Aláròye máa wí o.
Èèyàn márùn-ún kú, ọ̀pọ̀ fara pa nínú ìjàm̀bá mọ́tò. Béèyàn bá jorí ahun tó bá rí bí mọ́tò ṣe lu àwọn márùn-ún kan mọ́lẹ̀ táwọn bíi mẹ́fà sì fara pa yánnayànna nínú ìjàm̀bá ọkọ̀ kan tó wáyé lágbègbè ọjà ìṣẹ̀ǹbáyé kan tí wọ́n ń pè ní Èké-Àgọ́ níjọba ìbílẹ̀ Orumba North nípínlẹ̀ Anambra, onítọ̀hún á bomi lójú gidigidi ni. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ní nǹkan bíi aago 10 kù ìṣẹ́jú 5 lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ kẹsàn-án oṣù keje ọdún yìí, táwọn èèyàn márùn-ún sì ti jẹ́pẹ̀ Ọlọ́run báyìí. Aláròye gbọ́ pé búréèkì mọ́tò tìrẹ́là kan tí nọ́ńbà rẹ̀ jẹ́ NZH 84LG tó ń sáré lọ́jọ́ náà ni kò mú mọ́. Gbogbo akitiyan dẹ́rẹ́bà mọ́tò tìrẹ́là náà láti darí ọkọ rẹ̀ síbi tí kò ti ní í mú ìpalára báwọn aráàlú ló já sí pàbó. Kò mọ ìgbà tó yíwọ́ lu kẹ̀kẹ́ márúwá kan tí nọ́ńbà rẹ̀ jẹ́ OLU 245 QV táwọn èrò márùn-ún sì kú lójú-ẹsẹ̀, nígbà táwọn mẹ́fà tí wọ́n fara pa níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Alūkkóró àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ lójú pópó, Federal Road Safety Corps (FRSC) ẹ̀ka tìpínlẹ̀ náà, Abilékọ Margaret Onagbè, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ kẹsàn-án oṣù keje ọdún yìí, sọ pé ìbànújẹ́ ńlá gbáà ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún jẹ́, pàápàá jù lọ lásìkò yìí. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí pé búréèkì mọ́tò tìrẹ́là kan ló fẹ́ẹ́lì lọ́jọ́ náà, dẹ́rẹ́bà mọ́tò náà gbìyànjú láti darí ọkọ̀ yìí síbi tí kò ti ní í pa àwọn aráàlú lára. Àgbègbè Green Energy Oil and Gas tó wà lójúnà Eke-Agbor níjọba ìbílẹ̀ Orumba North nípínlẹ̀ Anambra ló ti wáyé. Èèyàn márùn-ún kú sínú ìjàm̀bá ọ̀hún nígbà táwọn mẹ́fà tí wọ́n fara pa ń gbàtọ́jú lọ́wọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.